Òwe òní lórí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́: ẹyẹ tó bà lórí igi tí kò ké, kí ni o? Òwe òní, ìdáhùn ẹ̀ rèé: ẹyẹ tó bà lórí igi tí kò ké, ẹ̀yìn ọ̀rọ̀ ló ń rò. Ìyẹn túmọ̀ sí pé má ṣe ṣèpinnu láì ronú jinlẹ̀, rò ó jinlẹ̀ kó o tó ṣe é, kó o má bàa kábàámọ̀ tàbí jẹ̀ka àbámọ̀. Ẹ mọ̀ pé kò sí ẹni tó rí oògùn àbámọ̀ ṣe, ọlọ́gbọ́n ayé kan ò rí i ṣe, babaláwo kan ò rí i ṣe, àáfàá kan ò rí i ṣe, ọkùnrin kan ò rí i ṣe, obìnrin kan ò sì tún rí i ṣe. Kò sẹ́dàá náà tó róògùn àbámọ̀ ṣe, ṣùgbọ́n ká má bàa kábàámọ̀ tí gbẹ̀yìn ọ̀rọ̀, ẹ jẹ́ ká rò ó ká tó ṣe é.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.